Ẹ ké hallelujah, hallelujah. Àdúrà fún ògo mi, àdúrà fún ògo rẹ. Ará nínú Olúwa, gbogbo ìṣẹ̀dá tí Ọlọ́run dá sórí ilẹ̀ alààyè, Olúwa dá wa tí ògo tí ògo ni. Ògo yẹn yàtọ̀ fúnra wọn, ògo yẹn ó ju ara wọn lọ. Tí a bá wo àwọn ìbejì tó jáde nínú inú kan náà, ògo wọn yàtọ̀ sí ara wọn. Kò sí ẹni tí a dá tí ò ní ògo. Gbogbo ẹ̀dá tó ní ògo ló ní ogun. Kò sí ọmọ ológo tí kò ní ogun tí ó ń dojúkọ. Kí ògo yẹn kó tó lè dìde, ó ní àwọn ogun kan tí ọmọ ológo máa dojúkọ. Ìdí nìyẹn tí ọmọ ológo ò nílò láti sùn, torí pé ẹni tó bá máa sùn kò kí ń sùn. Tá a bá wo ìgbésí ayé Jósẹ́fù, òun ni ògo rẹ̀ búyọ jù nínú àwọn ọmọ bàbá rẹ̀. Ògo rẹ̀ tàn, àwọn ọmọ bàbá rẹ̀ wọ́n sì kórìíra rẹ̀ nítorí ògo rẹ̀, nítorí ògo ọjọ́ ọ̀la rẹ̀, nítorí àlá rere rẹ̀. Ará mi nínú Olúwa, kí a tó wọnú ìpele àdúrà wa lọ, mo fẹ́ jẹ́ kí a ṣíwèé mímọ́ sínú ìwé Genesis orí 37 ẹsẹ̀ 5. Ìwé Genesis orí 37 ẹsẹ̀ 5, ó kà báyìí wípé Jósẹ́fù sì lá àlá kan, ó sì rọ fún àwọn arákùnrin rẹ̀, wọ́n sì tún kórìíra rẹ̀ sí i. Ṣé a rí wípé inú ìdílé tó ti jáde wá, ibẹ̀ làwọn ọ̀tá ògo rẹ̀ ti jáde. Inú ìdílé tó ti jáde wá, ibẹ̀ ni Sátánì ti gbé àwọn ènìyàn dìde láti dí ògo ọjọ́ ọ̀la Jósẹ́fù lọ́wọ́. Ọmọ ológo ní láti gbàdúrà. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, àdúrà ògo kò kí ń ṣe àdúrà tíyàn fi ń ṣeré. Èèyàn ní láti gbà tí ìkanra tí ìkanra. Ará mi nínú Olúwa, ẹni tó wáyé tí ò rógolo kò ráyé wá. Ẹni tó wáyé tí ò rógolo ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ọlọ́run dá ọ tògótògó, ṣùgbọ́n wọn agbára òkùnkùn ayé yìí, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀, wọn kò fẹ́ jẹ́ kí ògo yẹn kó búyọ. Ọmọ ológo ni ò ní dákẹ́. Ó ti ní ohun tọ́mọ ológo tójú rẹ̀ máa ń rí kí ògo yẹn tó búyọ. Ó ní àwọn ohun kan tọ́mọ ológo máa là kọjá kí ògo yẹn tó búyọ. Màmá, ṣó ṣetán láti gbàdúrà? Tí a bá wo ìgbésí ayé Jósẹ́fù, ọjọ́ tí Jósẹ́fù ti jáde nínú ilé bàbá rẹ̀, ọjọ́ yẹn ni ìrìn àjò ògo yẹn ti bẹ̀rẹ̀. Ọjọ́ tí Jósẹ́fù ti jáde nínú ilé bàbá rẹ̀, ogun tẹ̀lé ògo yẹn jáde. Ogun àti ògo wọ́n jọ máa ń rìn ni. Ìwọ ló ní láti gbàdúrà kí ogun má bo ògo rẹ mọ́lẹ̀. Ọmọ ológo ló máa gbàdúrà kí ogun má paná ògo rẹ̀. Tí a bá wọnú ìwé Genesis tí a kà yẹn, ẹsẹ̀ 14, nígbà tí Jákọ́bù bàbá Jósẹ́fù rán Jósẹ́fù lọ bá àwọn ẹ̀gbọ́n rẹ̀, ogun yẹn fara wọn. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ ń ro láàrin ara wọn bóyá káwọn pa á, ṣùgbọ́n kan ní wọ́n sọ pé ẹ jẹ́ kí a tà á. Tí a bá wo ìpele yẹn, ògo yẹn kórí yọ lọ́wọ́ ogun. Ìgbà tó dé ilé Pọ́tífàtù, ogun yẹn tún fara wọn. Tó bá jẹ́ pé Joseph bá ìyàwó Pọ́tífàtù sọ ni, ibi tí ògo ayé Joseph ò bá ti sọnù nìyẹn. Torí Sátánì ń gbìyànjú láti rí wípé ògo yẹn jábọ́ lọ́wọ́ Joseph. Ohun tó sọ ògo ẹlòmíì nù dòní nìyẹn, nítorí ìgbádùn ìṣẹ́jú 5. Ará mi nínú Olúwa, mo lérò pé ń bá mi lọ. Ogun yẹn tún fara wọn nígbà tí Joseph dénú túbú. Tá a bá wọnú ìwé Genesis orí 40 láti ẹsẹ̀ 1 dé ìkẹyìn. Àwọn ọkùnrin méjì ní Joseph pàdé nínú túbú, olórí aláṣẹ àtolórí agbọ́tí. Joseph sọ àlá àwọn méjèèjì fún wọn, ṣùgbọ́n ní ìkẹyìn olórí agbọ́tí ó gbàgbé Joseph fún odidi ọdún 2. Mo ń sọ sínú ayé rẹ, Ẹni tó máa ran ògo rẹ lọ́wọ́ láti búyọ ní orúkọ Jésù, wọn ò ní gbàgbé rẹ̀. Lẹ́yìn ọdún 2 tí Fáráò lálàá ni olórí agbọ́tí tó rántí Jósẹ́fù. Ọlọ́run alààyè nìkan ló mọrú àdúrà tí Jósẹ́fù gbà nínú túbú tó mú kí Fáráò kó lálàá tí àwọn amòye àti àwọn ọ̀mọ̀ràn tó ń bẹ ní Íjíbítì tí wọn kò lè túmọ̀ àlá náà. Mo gbà á ládùúrà fún ọ níbikíbi tí o bá wà, orúkọ rẹ àti àwòrán rẹ, ọ̀run á fi wọ àwọn tó máa ran ògo rẹ lọ́wọ́ láti dìde ní orúkọ Jésù. Mo fẹ́ jẹ́ kí a múra fún àdúrà yẹn. Mo fẹ́ jẹ́ kí a gbáradì láti gbàdúrà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí wọ́n ti kú tògótògó, a ti gbé ẹlòmíì sìn. Ẹlòmíràn ògo àbáwáyé wọn, wọn ò rí lò. Ògo ẹlòmíì tó yẹ kó fọhùn ní ìlú ọba, ó wá ń rákòrò lábúlé wọn. Ògo tó yẹ kó máa búyọ ní international, agídí ló fi ń búyọ ní local. Ògo ẹlòmíràn wà nínú ìnira. Ará nínú Olúwa, mo fẹ́ jẹ́ ká múra, fẹ́ gbàdúrà. Tó o bá ń gbàdúrà ògo, ó dàbí ẹni tó ń jagun ni, torí ògo ṣe pàtàkì nínú ayé rẹ̀. Wọ́n ti fògo ẹlòmíràn dájọ́, wọ́n ti fi gbàgbára òkùnkùn nínú ẹgbẹ́ òkùnkùn, wọ́n ti fi ògo ẹlòmíràn, wọ́n ti lò ó. Àwọn bàbá ńlá wọn ti lo ògo wọn mọ́ ìgbà. Ìdí tí ẹ máa fi rí ẹlòmíràn tó máa máa gbé ìgbésí ayé tí ò nítumọ̀, ìgbésí ayé rádaràda, torí wọ́n ti lògo wọn. Ojoojúmọ́ ló ń sọ fẹ́lòmíràn pé ọmọ ológo, ọmọ ológo ni, ṣùgbọ́n wọn ò rí ògo yẹn lò. Ẹlòmíràn tó fi jáde láyé kò rí ògo yẹn lò rárá. Ohun tí Sátánì fẹ́ ni wí kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó wá sí ayé láti má rí ògo lò. Bàbá, màmá, ẹ̀gbọ́n, àǹtí, àbúrò, tá a bá fẹ́ mọ ibi tí ògo pọ̀ sí jù, ibojì òkú ni. Ìtẹ́ òkú tí wọ́n ń tẹ́ òkú sí. Tí a bá ṣí ọ lójú inú, wàá rí ẹlòmíràn tó yẹ kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè àti gbèsìn, ẹlòmíràn tó yẹ kó jẹ́ gómìnà àti gbèsìn, ẹlòmíràn tó jẹ́ ọlọ́pọlọ pípé àti gbèsìn, ẹlòmíràn tó yẹ kó gbé ògo ìdílé bàbá àtìyá sókè, wọ́n ti dẹ́ ẹ̀mí wọn légbodò. Tó o bá ti rí ògo lò, kò ń ṣèwọ nìkan nìyà yìí máa jẹ. Ìyà máa jẹ àwọn tí wọ́n ti kọ́ mọ́ ẹ láti gbé wọn dìde, torí nígbà tí o bá rí ògo lò ló máa fà àwọn kan sókè láti dìde. Mo gbà á ládùúrà fún gbogbo etí tó ń gbọ́ mi ní orúkọ Jésù, èmi àti rẹ àní wálé ayé wá wòrán ní orúkọ Jésù. Bàbá àti màmá, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Tí a bá lè gbàdúrà yẹn fún ara wa, mo fẹ́ jẹ́ ká gbà fún àwọn ọmọ wa. Mo ò fẹ́ jẹ́ kí a sọ ìrètí nù lórí ayé wa. Ògo yẹn sì máa búyọ nínú ayé yín, bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀. Mo fẹ́ jẹ́ kí a gbàdúrà yẹn tìkanra tìkanra. Ìjẹ́ ìwọ ń gbọ́ mi ní wá tí àkókò yìí, ṣùgbọ́n o tí ì fi ayé rẹ fún Jésù, o ò tí ì gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà rẹ? Àsìkò yìí ní fún ọ láti gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà rẹ, kí wọn náà kí o lè rí ògo lò nínú ayé, kí ògo rẹ kí ó lè búyọ. Tí o bá ti ṣetán láti gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà rẹ, mo fẹ́ jẹ́ kí o gbé ọwọ́ ọ̀tún rẹ lé òkun àyà rẹ, kí o sì máa wí tẹ̀lé mi wípé, Bàbá, mo wá síwájú rẹ báyìí. Jésù Olúwa, wá sínú ìgbésí ayé mi, gba ayé mi. Láti òní, mo sọ ó dìgbà ó ṣe fún èṣù. Mo wọ inú ìjọba ìmọ́lẹ̀ lọ. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Mo kí wa kú oríire. A ti ṣe ìpinnu tó dára fún ayé wa. Mo fẹ́ jẹ́ kí a lanu wa kí a bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà tí a ti gbà dé ẹ̀ṣẹ̀ pé Olúwa dáríjì mi, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ọ́mọ̀ àtèyí tí mi mọ̀ọ́mọ̀, Olúwa ẹ dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dínà àdúrà mi, Bàbá ẹ dáríjì mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbà á ládùúrà fún wa ní orúkọ tí Bàbá, ní orúkọ tọmọ, ní orúkọ tẹ̀mí mọ́.
Ẹ̀mí má dẹ̀ṣẹ̀ mọ́, ọ̀run gbé sínú ayé rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Àsìkò ti tó láti yin Ọlọ́run àwọn ọlọ́run. Ọba tó dá ọ sí tí kò jẹ́ káyé pa ọ́ dànù. Ọba tó dá ọ sí tí kò jẹ́ káyé gbé ọ sí tògótògó. Àsìkò yẹn ti tó. Ó yá, máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Máa yin ọba àwọn ọba lógo. Máa fi ògo fún orúkọ Ọlọ́run alààyè. Ọba tó dá ọ sí tọmọtọmọ. Máa yìn lógo. Máa yin bàbá yẹn lógo. Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó ju gbogbo ọba lọ wò, arúgbó ọjọ́, Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ògo ni fún orúkọ ńlá yín o. Kábíyèsí Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bóra. Ẹ wo nínú àánú yín, ẹ fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Ẹ ṣé Jésù tẹ́ fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bóra. Ẹ wo nínú àánú rẹ̀, ẹ fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mẹ́sáyà. Àwa dúpẹ́ o bàbá, àwa dúpẹ́ o ọmọ. Èdùmàrè, ẹ ṣé, tìrẹ ní ògo. Àwa dúpẹ́ o, àwa dúpẹ́ o bàbá. Lánú kó kọrin kó yin bàbá yẹn. Àwa dúpẹ́ o ọmọ. Èdùmàrè, ẹ ṣé, tìrẹ ní ògo. Àmín. Mo fẹ́ jẹ́ kí a pàtẹ́wọ́ wa nígbà tá a máa kọrin yìn fún Ọlọ́run. Màmá, bàbá, ìjẹ́ ṣetán? Ológo ló lógo oh, aha, ológo ló lógo oh, Jésù ló ní ògo, ṣá máa gbògo lọ. Ológo ló lógo oh, yes, ológo ló lógo oh, Jésù ló ní ògo, ṣá máa gbògo lọ. Ológo ló lógo, ọba àwọn ọba, ológo ló lógo, Jésù ló ní ògo, ṣá máa gbògo lọ. Ológo ló lógo, Jésù ló ní ògo, ṣá máa gbògo lọ. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Ìyìn rẹ̀ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ̀ ọba, ìyìn rẹ̀ ọmọ, ìyìn rẹ̀ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ̀ o bàbá, ìyìn rẹ̀ o ọmọ, ìyìn rẹ̀ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ̀ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ̀ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ̀ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ̀ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ọba ìyè, ògo yẹ ọ́. Ọba ìgbàlà, ògo yẹ ọ́. Alágbára tó rúbanújẹ́ mi lọ, tó rúbanújẹ́ mi lọ, tó rúbanújẹ́ mi lọ o. Ọba ìyè, ògo yẹ ọ́. Alágbára tó rúbanújẹ́ wa lọ, tó rúbanújẹ́ wa lọ, tó rúbanújẹ́ wa lọ o. Ọba ìyè, ògo yẹ ọ́. Alágbára tó rúbanújẹ́ wa lọ.
Gbà ìyìn, gbà ògo Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo Jésù Olúwa wa o. Gbà ìyìn, gbà ògo Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo Jésù Olúwa wa. Gbà ìyìn, gbà ògo Jésù Olúwa wa. Àmín. Ó yẹ jẹ́ kí a lanu wa kí a máa yin Ọlọ́run alààyè. Jẹ́ ká máa fi ògo fún orúkọ Ọlọ́run àwọn ọlọ́run. Ọba tó jọba lọ, máa kọrin yìí, máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Ọba tó dá ọ sí, Olúwa àwọn olúwa, máa yin bàbá yẹn. Ọba tó ju gbogbo ọba lọ o, Olúwa àwọn olúwa, ọba tó ní gbogbo ògo. Ògo ni fún orúkọ Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún orúkọ Ọlọ́run ní òkè ọ̀run. Ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín. Ìwé kíkà wa la ó rí nínú ìwé Genesis orí 37 ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 14. A tún rí ìwé kíkà wa nínú ìwé Genesis orí 40 àti ìwé wòlíì Àìsáyà 60 ẹsẹ̀ 1. Mo fẹ́ jẹ́ kí a ṣíwèé wa síwèé wòlíì Àìsáyà orí 60 ẹsẹ̀ 1. Dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa yóò yọ lára rẹ. Mo fẹ́ jẹ́ kí a sọ sínú ayé wa. Dìde, tan ìmọ́lẹ̀, nítorí tí ìmọ́lẹ̀ mi dé, ògo Olúwa sì yọ lára mi. Mo gbà á ládùúrà fún ọ níbikíbi tí o bá wà. Ògo àti ẹwà Ọlọ́run alààyè yóò búyọ nínú ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Àsìkò yẹn ti tó báyìí. Àwọn áńgẹ́lì yẹn ti dé láti gbaṣẹ́ ṣe. Àwọn áńgẹ́lì tó máa gba ògo rẹ fún ọ, wọ́n ti dé báyìí. Mo pa á láṣẹ bí Olúwa ti ń bẹ tẹ́mi Ọlọ́run alààyè ń bẹ. Nínú ibi tí o wà yẹn, àwọn áńgẹ́lì yẹn yóò fara wọn ní orúkọ Jésù. Ó yá, lanu kí o máa gbàdúrà. Ó yá, lanu kí o máa dúpẹ́. Máa fi ọpẹ́ fún Olúwa Ọlọ́run alààyè. Máa yin Ọlọ́run alààyè lógo ní orúkọ Jésù lórí ayé rẹ, lórí ògo rẹ. Ó yá, máa dúpẹ́, máa yin Ọlọ́run alààyè lórí ògo àwọn ọmọ rẹ, lórí ògo aya rẹ, lórí ògo ọkọ rẹ. Ó yá, máa yin Ọlọ́run yẹn ní orúkọ Jésù. Ó yá, máa yìn, máa fi ọpẹ́ fún Ọlọ́run, ọba tó dá ọ sí, ọba tó pa ọ́ mọ́. Ó yá, máa fi ògo fún orúkọ Ọlọ́run alààyè fún dídásí tó dá ọ sí, mú wà láàyè rẹ. Ó yá, máa yìn, máa yin Ọlọ́run ní orúkọ Jésù. Ẹni tó bá mọnú rò, á mọpẹ́ dà. Ọ̀pọ̀lọpọ̀ la ti gbé sìn, ọ̀pọ̀lọpọ̀ la ti padànù. Ìwọ wà láàyè lónìí. Ó yá, máa yìn, máa fi ògo fún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ jẹ́ ká lọ lórí eékún wa kí a bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù. Ọlọ́run o, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ní orúkọ Jésù. Ọlọ́run, dáríjì mí ní gbogbo ọ̀nà tí mo ti gbà dẹ́ṣẹ̀. Olúwa, dáríjì mí ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ tí mo mọ̀ọ́mọ̀ àti èyí tí mo mọ̀ọ́mọ̀, Olúwa, dáríjì mí ní orúkọ Jésù. Olúwa, dáríjì mí ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ jẹ́ kí a wá lanu wa kí a gbàdúrà. Ọlọ́run, ṣàánú fún mi ní orúkọ Jésù. Àánú lèmi àti rẹ nílò láti rí ògo lò láyé. Ọlọ́run o, ṣàánú fún mi ní orúkọ Jésù. Ọlọ́run o, ṣàánú fún mi. Àánú ni Joseph rí gbà. Ó yá, gbà ládùúrà. Olúwa, ṣàánú mi. Olúwa, ṣàánú àwọn ọmọ mi. Olúwa, ṣàánú aya mi. Olúwa, ṣàánú ọkọ mi. Olúwa, ṣàánú ìdílé mi láti rí ògo lò ní orúkọ Jésù. Olúwa, ṣàánú ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ jẹ́ kí a múra wa báyìí. Àsìkò ti tó. Àsìkò tá à ń retí yẹn ti tó báyìí. Mo fẹ́ jẹ́ kí a gbàdúrà bí wòlíì tó sínwín. Mo fẹ́ jẹ́ kí a gbàdúrà tí ìkanra tí ìkanra. Mo fẹ́ jẹ́ kí a gbàdúrà bí ẹni tó mọ ohun tí ó ń ṣe nínú ayé. Ṣé a ṣetán láti gbàdúrà yẹn?
Àwọn áńgẹ́lì yẹn ti wà nítòsí báyìí, wọ́n fẹ́ gbàṣẹ́ ṣe. A máa pariwo tó: Olúwa, má jẹ́ káyé paná ògo mi ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ káyé paná ògo mi ní orúkọ Jésù. Lánú rẹ kí o gbàdúrà. Olúwa, má jẹ́ káyé paná ògo mi ní orúkọ Jésù. Olúwa o, má jẹ́ káyé paná ògo mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, tí wọn kò bá rógolò nínú ìdílé tí mo ti jáde wá, jẹ́ kí tèmi yàtọ̀ ní orúkọ Jésù. Olúwa, tí wọn kò bá rógolò nínú ìdílé tí mo ti jáde wá, jẹ́ kí tèmi yàtọ̀ ní orúkọ Jésù. Olúwa, tí wọn kò bá rógolò nínú ìdílé tí mo ti jáde wá, Olúwa, jẹ́ kí tèmi yàtọ̀. Ó yá, máa gbàdúrà, máa dárúkọ ìdílé tó ti jáde wá tí wọn kò bá ń rí ògolo. Olúwa o, jẹ́ kí tèmi yàtọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wá tún pariwo orúkọ Olúwa, torí a kọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀, ó sì yè. Ṣé a ṣetán tí a fẹ́ gbàdúrà? Wàá pariwo: Olúwa, má jẹ́ káyé sògo mi dogun mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ káyé sògo mi dogun mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹlòmíràn tó yẹ kó rógolo, ògo ló ń rí. Ó yá, gbàdúrà. Olúwa, má jẹ́ káyé sògo mi dogun mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ káyé sògo mi dogun mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, má jẹ́ kí ògo mi rámáyé ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí ògo mi rámáyé ní orúkọ Jésù. Olúwa o, má jẹ́ kí ògo mi rámáyé, má jẹ́ kí ògo àwọn ọmọ mi rámáyé ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí ògo mi rámáyé. Lánú kí o gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí ògo mi rámáyé, má jẹ́ kí ògo ọkọ mi rámáyé, má jẹ́ kí ògo aya mi rámọ́lẹ̀ ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí ògo mi rámáyé ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ògo ẹlòmíràn wọ́n ti dè mọ́lẹ̀. Ṣé o ṣetán láti gbàdúrà? Wàá gbàdúrà tó: Olúwa, má jẹ́ káyé sògo mi mọ́lẹ̀ bí ẹran ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí ayé sògo mi mọ́lẹ̀ bí ọmọ ẹran ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ káyé sògo mi mọ́lẹ̀ bí ẹran ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí ayé sògo mi mọ́lẹ̀ bí ẹran ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Malikulika zandalikaba rindalika yanda kailiboso tolia ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ káyé sògo mi mọ́lẹ̀ bí ẹran ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwọn alágbára òkùnkùn wà, wọ́n á ti gbé ọwọ́ lé ògo ẹlòmíì, ògo yín ò wá ní dìde, ògo yín ò ní búyọ. Ṣé o ṣetán láti gbàdúrà? Wàá pariwo tó: ọwọ́ tó ní mi ò ní débi ògo láyé, ó yẹ máa gbẹ dànù ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọwọ́ òkùnkùn, gbogbo ẹ̀yin ọwọ́ kọ́wọ́ tó ní mi ò ní débi ògo láyé, ó yẹ máa gbẹ dànù ní orúkọ Jésù. Ọwọ́ tó ní mi ò ní débi ògo láyé, ó yẹ máa gbẹ dànù, ó yẹ máa gbẹ dànù, ó yẹ máa gbẹ dànù ní orúkọ Jésù. Ó yẹ máa gbẹ dànù, ó yẹ máa gbẹ dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A sì ń tẹ̀síwájú nínú àdúrà. Mo fẹ́ jẹ́ kí a pàtẹ́wọ́ wa nígbà tí a ò kọrin. Ìjẹ́ o ṣetán láti kọrin yẹn? Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, má fi mí sílẹ̀, má kọ̀ mí sílẹ̀ o. Ìṣẹ̀dá mi, dìde, máa gbògo lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi, Má fi mí sílẹ̀, má kọ̀ mí sílẹ̀ o. Ìṣẹ̀dá mi, dìde, máa gbògo lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi tó mọ àti wáyé mi. Má fi mí sílẹ̀, má kọ̀ mí sílẹ̀ o. Ìṣẹ̀dá mi, dìde, máa gbògo lọ. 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 Àmín. A gbàdúrà tó. Ògo dé, ẹ̀mí pín. Olúwa, má jẹ́ kó jẹ́ ìpín mi láyé ní orúkọ Jésù. Ògo dé, ẹ̀mí pín. Olúwa, má jẹ́ kó jẹ́ ìpín mi láyé ní orúkọ Jésù. Ó yá, lanu kó gbàdúrà. Ògo dé, ẹ̀mí pín. Olúwa o, má jẹ́ kó jẹ́ ìpín mi láyé ní orúkọ Jésù. Ògo dé, ẹ̀mí pín. Olúwa, má jẹ́ kó jẹ́ ìpín mi ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ lóye àdúrà yẹn kò yé wa. Mo fẹ́ la òye àdúrà yẹn lé wa báyìí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní kòpẹ́kòpẹ́. Arákùnrin kan wà tá à ń pè ní George. Tá a bá wo orílẹ̀‐èdè Amẹ́ríkà, ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà jẹ́ 50, 50 states. Ìpínlẹ̀ mélòó ló ti mọ arákùnrin tó ń jẹ́ George? Nígbà tí George kú tán, ìròyìn George kàn káàkiri orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó kàn ní North, ó kàn ní South, ó wá kàn káàkiri ní Europe, ó kàn, ó kàn títí ó kàn ní Asia. Nígbà tó kàn títí ó kàn ní Africa, ohun tí gbogbo ẹ̀dá wa ń sọ wípé ẹ̀mí àwọn ènìyàn dúdú ó ṣe pàtàkì. Mo gbà á ládùúrà fún ẹ níbikíbi tí o ti ń gbọ́ mi ní wákàtí àkókò yìí. Gbogbo agbára kágbára àti ìṣẹ̀dá kíṣẹ̀dá tó fẹ́ jẹ́ kó o kú kógo rẹ tó fọhùn káàkiri orígun mẹ́rin àgbáyé, ìròyìn ògo rẹ yóò gba omijé kíkorò lójú wọn ní orúkọ Jésù. Ǹjẹ́ a ṣetán láti gbàdúrà? Mo fẹ́ jẹ́ kí a sọ di àdúrà. Olúwa, má jẹ́ kí n kú kógo mi tó fọhùn ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí n dòkú kógo mi tó fọhùn ní orúkọ Jésù. Olúwa, má jẹ́ kí n dòkú kógo mi tó fọhùn. Olúwa o, ní orúkọ Jésù, má jẹ́ kí n kú kógo mi tó búyọ̀. Má jẹ́ kí n dòkú kógo mi tó fọhùn ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá pariwo tó. Alágbára tó mú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọhùn bí ènìyàn, jẹ́ kí ògo ayé mi fọhùn ní orúkọ Jésù. Alágbára tó mú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọhùn, jẹ́ kí ògo ayé mi fọhùn ní orúkọ Jésù. Lanu kí o gbàdúrà ní orúkọ Jésù. Alágbára tó mú kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù fọhùn bí ènìyàn ní orúkọ Jésù, jẹ́ kí ògo ayé mi fọhùn ní orúkọ Jésù. Jẹ́ kí ògo ayé mi fọhùn ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ta lẹni tó torí ògo mi gbágbára òkùnkùn láti dí ògo mi lọ́wọ́ láti dìde? Olúwa, ẹ kọlù wọ́n pẹ̀lú ọwọ́ agbára ìbínú yín ní orúkọ Jésù. Ta lẹni tó torí ògo mi gbágbára òkùnkùn láti dí ògo mi lọ́wọ́ láti dìde? Olúwa, ẹ kọlù wọ́n pẹ̀lú ọwọ́ agbára ìbínú yín ní orúkọ Jésù. Olúwa o, ìṣẹ̀dá wo ló torí ògo mi gbágbára òkùnkùn láti dí ògo mi lọ́wọ́ láti dìde, láti dí ògo àwọn ọmọ mi lọ́wọ́ láti dìde, láti dí ògo ọkọ mi lọ́wọ́ láti dìde, láti dí ògo aya mi lọ́wọ́ láti dìde ní orúkọ Jésù? Olúwa, ẹ kọlù wọ́n pẹ̀lú ọwọ́ agbára yín. Ó yẹ kọlù wọ́n ní orúkọ Jésù. Ó yẹ kọlù wọ́n ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Alágbára ayé tó jókòó sórí ògo mi, Ẹ̀mí Mímọ́ o, fi iná Ṣí nídìí ní orúkọ Jésù. Alágbára ayé tó jókòó sórí ògo mi, Ẹ̀mí Mímọ́ o, fi iná ṣí nídìí ní orúkọ Jésù. Alágbára ayé tó jókòó sórí ògo mi o, Ẹ̀mí Mímọ́ o, fi iná ṣí nídìí ní orúkọ Jésù. Fi iná ṣí nídìí ní orúkọ Jésù. Fi iná ṣí nídìí. Ó yá, lanu kí o gbàdúrà. Gbogbo alágbára ayé tó jókòó sórí ògo mi o, ní orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, ó yá, fi iná ṣí nídìí ní orúkọ Jésù. Ó yá, fi iná ṣí nídìí ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Agbára tó wá àáké jáde nínú omi, wá ògo mi jáde ní orúkọ Jésù. Agbára tó wá àáké jáde nínú omi, ó yá, wá ògo mi jáde ní orúkọ Jésù. Agbára tó wá àáké jáde nínú omi, ó yá, wá ògo mi jáde ní orúkọ Jésù. Ó yá, wá ògo mi jáde. Agbára tó wá àáké jáde nínú omi, ó yá, wá ògo ayé mi jáde ní orúkọ Jésù. Ó yá, wá ògo mi jáde ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ jẹ́ kí a pàtẹ́wọ́ wa nígbà tí a ó kọrin. Ìjà ṣetán. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó wá tú mi sílẹ̀. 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 Mo gbà ládùúrà sínú ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù á tú ọ sílẹ̀ lọ́wọ́ ẹ̀jẹ̀ ìdílé bàbá àtìyá tó ti jáde, èyí tó ń dí ògo rẹ lọ́wọ́ láti dìde ní orúkọ Jésù, àmín. Ó yá, mo fẹ́ jẹ́ kí a sọ di àdúrà. A pariwo tó: ẹ̀jẹ̀ Jésù, ra ògo mi padà níbi tá a ta ògo mi sí ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ra ògo mi padà níbi tá a ta ògo mi sí ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ra ògo mi padà níbi tá a ta ògo mi sí. Màkàtàlíkà púrí màsíkàbà. Ẹ̀jẹ̀ Jésù, ra ògo mi padà níbi tá a ta ògo mi sí ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀jẹ̀ Jésù, má jẹ́ kí ògo mi ṣẹrú ògo mìíràn ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, má jẹ́ kí ògo mi ṣẹrú ògo mìíràn ní orúkọ Jésù. Ó yá, lanu kí o gbàdúrà. Àwọn ògo tó yẹ kó máa ṣe yẹsàyẹsà fún ẹ, àwọn ògo yẹn ló wá ń tẹríba fún, àwọn ògo rẹ lògo rẹ ń tẹríba fún. Ó yá, lanu kí o gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù, má jẹ́ kí ògo mi ṣẹrú ògo mìíràn ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, má jẹ́ kí ògo mi ṣẹrú ògo mìíràn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Pàlàpàlà táyé fi ògo mi pamọ́ sí, ẹ̀jẹ̀ Jésù, mú jáde ní orúkọ Jésù. Pàlàpàlà táyé fògo mi pamọ́ sí, ẹ̀jẹ̀ Jésù, ó yá, mú jáde, ó yá, mú jáde. Ẹ̀jẹ̀ Jésù, mú jáde. Pàlàpàlà táyé fògo mi pamọ́ sí, ẹ̀jẹ̀ Jésù, ó yá, mú jáde, ó yá, mú jáde, ó yá, mú jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Olúwa, fàánú tú mi sílẹ̀ níbi táyé dè mí mọ́ tògótògó ní orúkọ Jésù. Olúwa, fàánú tú mi sílẹ̀ níbi táyé dè mí mọ́ tògótògó ní orúkọ Jésù. Olúwa, fàánú tú mi sílẹ̀ níbi táyé dè mí mọ́ tògótògó ní orúkọ Jésù. Olúwa, fàánú tú mi sílẹ̀ níbi táyé dè mí mọ́ tògótògó ní orúkọ Jésù. Níbi táyé dè mí mọ́ tògótògó, ó yá, fàánú tú mi sílẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ jẹ́ kí a pàtẹ́wọ́ wa nígbà tí a ó kọrin. Ohun gbogbo tí Ọlọ́run dá ló ní ògo tirẹ̀.
Ǹjẹ́ o ṣetán láti gba ògo rẹ̀? Wàá wá sọ di orin. Ìràwọ̀ lógo, òòrùn lógo, òṣùpá lógo, bàbá ògo mi dà. Ìràwọ̀ lógo, òòrùn lógo, òṣùpá lógo, bàbá ògo mi dà. Ìràwọ̀ lógo, òòrùn lógo, òṣùpá lógo, bàbá ògo mi dà. Bàbá ògo mi dà, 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 bàbá ògo mi dà. Ó yá, gba ògo rẹ ní orúkọ Jésù. Àmín. Ó ṣetán láti gbàdúrà. Orúkọ Olúwa la tún fẹ́ lò báyìí, torí a kọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀, ó sì yè. Wàá pariwo tó: Olúwa, sọ mí di ògo ìdílé wa ní orúkọ Jésù. Olúwa, sọ mí di ògo ìdílé wa, sọ mí di ògo ìdílé wa ní orúkọ Jésù. Ó yá, lanu kí o gbàdúrà, kí ọ̀run sọ ọ́ dolú ọmọlẹ́yìn ní orúkọ Jésù. Olúwa o, sọ mí di ògo ìdílé wa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín. Ọ̀pọ̀lọpọ̀ ò gbàdúrà yẹn dáadáa. Wọ́n ń wò pé àwọn ò fẹ́ jẹ́ ògo ìdílé àwọn, àwọn fẹ́ jẹ́ ògo tó tún ju ògo ìdílé wọn lọ. Mo fẹ́ jẹ́ kí a yí àdúrà yẹn padà. Wàá wá gbàdúrà: Olúwa, sọ mí di ògo àgbáyé ní orúkọ Jésù. Olúwa, sọ mí di ògo àgbáyé ní orúkọ Jésù. Olúwa, sọ mí di ògo àgbáyé ní orúkọ Jésù. Olúwa, sọ mí di ògo àgbáyé ní orúkọ Jésù. Ó yá, lanu kí o gbàdúrà. Olúwa, sọ mí di ògo àgbáyé ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ jẹ́ kí a mú ọwọ́ ọ̀tún wa, kí a gbé lé orí wa. A máa dárúkọ wa nípele tí a wà yìí. Wàá pariwo: èmi lágbájá ọmọ lágbájá, ògo mi á dìde, ògo mi á búyọ, ògo mi á tàn ní orúkọ Jésù. Ó wá ṣeé ṣe kí o má rántí orúkọ rẹ o, o lè fi orúkọ mi sí i. Ǹjẹ́ o ṣetán? Èmi Owólabí Ọ̀nàọlá, ògo mi á dìde, ògo mi á búyọ, ògo mi á tàn ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Èmi Owólabí Ọ̀nàọlá, ògo mi á dìde, ògo mi á búyọ, ògo mi á tàn ní orúkọ Jésù. Èmi Owólabí Ọ̀nàọlá, ògo mi á dìde, ògo mi á búyọ, ògo mi á tàn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ jẹ́ kí a gbàdúrà yẹn gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Àdúrà yẹn máa yí padà báyìí. Kó sọ di àṣẹ mọ́ra rẹ lára. Ǹjẹ́ o ṣetán láti gbàdúrà? Èmi Owólabí Ọ̀nàọlá, ògo mi dìde, ògo mi búyọ, ògo mi tàn ní orúkọ Jésù. Ó yá, lanu kí o gbàdúrà. Máa gbàdúrà bí ọmọ aláṣẹ, torí ọmọ aláṣẹ ni ìwọ ṣe. Torí a ti kọ wípé ìwọ yóò pàṣẹ ohun kan, a ó sì fìdí rẹ̀ múlẹ̀. Ó yá, máa lanu kí o máa pàṣẹ ní orúkọ Jésù. Ògo mi dìde, ògo mi búyọ, ògo mi tàn ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìpele tí a wà yìí, mo fẹ́ jẹ́ kí a lanu wa, kí a pariwo tó: Níbo ni Olúwa Ọlọ́run Elijah wà? Dìde, jẹ́ kí iná ògo mi tàn ní orúkọ Jésù. Níbo ni Olúwa Ọlọ́run Elijah wà?
Dìde, jẹ́ kí iná ògo mi tàn ní orúkọ Jésù. Níbo ni Olúwa Ọlọ́run Elijah wà? Dìde, jẹ́ kí iná ògo mi tàn ní orúkọ Jésù. Jẹ́ kí iná ògo mi tàn ní orúkọ Jésù. Jẹ́ kí iná ògo mi tàn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ jẹ́ kí a lanu kí a bẹ̀rẹ̀ sí ní fi ọpẹ́ fún Ọlọ́run alààyè. Mo fẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó gba ògo rẹ fún ọ. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè. Ó yá, máa fi ògo fún Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa o, máa yìn ín lógo, ọba tó ju gbogbo ọba lọ. Olúwa Ọlọ́run kò ṣeun tì, ayérayé, a yìn yín lógo. Olúwa, fi ọpẹ́ fún orúkọ ńlá yín, nítorí ẹ̀yin Ọlọ́run alààyè ti gbàdúrà. Ògo ni fún orúkọ ńlá yín, ògo ni fún orúkọ ńlá yín, ògo ni fún orúkọ ńlá yín. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ o. Olúwa àwọn olúwa, a dúpẹ́ o. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù. Àmín yẹn kéré. Tí o bá mọ ohun tí Ọlọ́run alààyè ti ṣe nínú ayé rẹ ní wákàtí àkókò yìí, ó yẹ kó o máa yìn, kó o máa gbégbá ọpẹ́. Mo ní ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa tí Ọlọ́run, a yìn yín lógo nítorí tí ẹ ṣeun, nítorí tí àánú yín dúró láláì. Olúwa, fògo forúkọ ńlá yín torí pé ẹ̀yin lọ́ba àwọn ọba. Olúwa, yìn lógo torí pé ẹ ti gbàdúrà. Olúwa, ẹ̀gbọ́n kẹ̀kẹ́ wá gba yín wọ Olúwa. Bàbá wa àti Ọlọ́run, Olúwa, ẹ̀gbọ́n kẹ̀kẹ́ wá gba yín wọ Olúwa. Olúwa, dúpẹ́, yìn lógo ní gbogbo ọ̀nà tẹ́ ń gbà ṣe wá lóore. Ògo ni forúkọ ńlá yín o. Bàbá wa àti Ọlọ́run wa, ní gbogbo ọ̀nà tí a ti gbà dẹ́ṣẹ̀ sẹ́yìn Ọlọ́run alààyè, Olúwa, ẹ dáríjì. Olúwa, ẹ̀yin lọ́ba tó ń dáríjì ẹlẹ́ṣẹ̀. Olúwa, ẹ dáríjì. Olúwa, ní orúkọ Jésù, gbọ̀pẹ̀kẹ̀ wá gba ẹ̀yìn wa. Olúwa Ọlọ́run alààyè, mo gbàdúrà fún gbogbo ìṣẹ̀dá kọ̀ọ̀kan èyí tó ń bẹ lábẹ́ ohùn mi ní orúkọ Jésù. Gbogbo kọ̀ọ̀kan tí a fi wọ̀ ọ́ lọ́jọ́ àkọ́kọ́ tá a bí ọ sáyé, èyí tá a ti fi kó ògo lọ lára rẹ, ní orúkọ Jésù, ọ̀run gba ògo náà jáde fún ọ báyìí. Ní orúkọ Jésù, mo gbà á ládùúrà fún ọ níbikíbi tí o bá wà. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀jẹ̀ tó kógun jẹ́ ògo rẹ, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù báyìí. Ní orúkọ Jésù, mo gbà á ládùúrà fún ọ níbikíbi tí o bá wà. Láti òní lọ, ó yá, wọnú ògo lọ. Láti òní lọ, ó yá, wọnú ògo tuntun lọ. Mo gbà á ládùúrà fún ọ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ tẹ̀mí mọ́. Ò ní bá wọn wọ aṣọ ògo àná mọ́. Ọ̀run wọ̀ ọ́ láṣọ ògo tuntun ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo gbà á ládùúrà sínú ayé rẹ, o ò ní fìnira lògo ayé rẹ ní orúkọ Jésù. Bí Olúwa ti ń bẹ tẹ́mi Ọlọ́run alààyè ń bẹ láàyè, ní orúkọ Jésù, ayé ò ní pọmọ ológo ìdílé yín ní orúkọ Jésù. Ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá nínú ògo, ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ jẹ́ kí o sọ di orin. Ó yá nínú ògo, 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 ó yá nínú ògo. Ó yá, lanu kọrin, ó yá nínú ògo, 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 ó yá nínú ògo. Ògo rẹ farahàn, ògo rẹ fọhùn, ògo rẹ bú jáde ní orúkọ Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.